Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo ògo àti ọlá fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa gbé ọ ga. A fọpẹ́ fún, àfìyìn fún ọ, fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí wa, fún ìpamọ́ àti ààbò rẹ, fún ìdáǹdè rẹ, fún ìrànlọ́wọ́ rẹ, fún ojú rere rẹ.
Ẹ ṣé Olúwa. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé.
Ọlọ́run a gbé yín ga o, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, ipá ńlá tó borí ipá, agbára tó ju agbára lọ, ẹ̀mí àwọn wòlíì, a ṣe yín lọ́ba, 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 nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ ṣé. Dúpẹ́.
Ògo ni forúkọ mímọ́ yín lóde.
Hallelujah.
Ògo ni forúkọ mímọ́ yín lókè ọ̀run.
Hallelujah.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ gba àyìn wa.
Àmín.
Lórí ètò Oníhìnrere Síónì, gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run alààyè ti máa ń fún wa ní oore ọ̀fẹ́ láti pàdé lórí ètò yìí, kì í ṣe pé ọgbọ́n orí wa ni, àṣẹ yín ló mú ní ká máa tẹ̀síwájú. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Adániwáyé, ẹ gba àyìn wa.
Àmín.
A tún lọ nínú ọ̀rọ̀ rẹ, nítorí pé ọ̀rọ̀ rẹ ni ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa.
Olúwa.
Láì sí ọ̀rọ̀ rẹ, kò sóhun tí ipá àti ọgbọ́n wa lè ṣe. Ipá ńlá tó borí ipá, agbára tó ju agbára lọ, ọ̀rọ̀ tí ń gbọ́rọ̀ mi, agbé ọ̀gá.
Olúwa.
Olúwa, ẹ sọ̀rọ̀ agbára yẹn jáde.
Àmín Jésù.
Sínú ayé ọkàn alààyè gbogbo, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Sínú ọkàn alààyè gbogbo, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ yín sínú ọkàn gbogbo àwọn tí ò ń gbẹ́ngbẹ́ lórúkọ Jésù, Olúwa, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ òní, jẹ́ ká rí ọwọ́ agbára rẹ.
Àmín.
Láti inú ọ̀rọ̀ òní, jẹ́ ká rí ìdáǹdè rẹ.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yìí, jẹ́ ká rí ìṣẹ́gun rẹ.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yìí, jẹ́ ká rí àánú rẹ gbà.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ yìí, jẹ́ ká rí ojú rere rẹ.
Àmín Jésù.
Ẹ gbọ́ ẹ̀bẹ̀, kẹ́ gbọ́ àdúrà wa ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo forúkọ rẹ, ògo forúkọ rẹ, ògo forúkọ Olúwa, ògo forúkọ rẹ,
Ògo forúkọ rẹ,
ògo forúkọ rẹ, ògo,
ògo forúkọ Olúwa.
Amen.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore àti àánú rẹ̀ lórí wa, fún ìpamọ́ àti ààbò rẹ̀ lórí wa, fún ojú rere tí a tún rí gbà láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì, gẹ́gẹ́ bí Ọlọ́run ti máa ń lò wá láti jẹ́ iṣẹ́ mímọ́ rẹ̀.
We appreciate God Almighty for His mercies upon us, for His protection upon us, for another favor we've seen to be on another edition of the Preacher of Zion. As God used us to deliver His message.
A kí ọmọdé, a kí àgbà, a kí ọkùnrin, a kí obìnrin, a kí onílé, a kí àlejò, gbogbo ibi tí prógráàmù yìí tó dé, ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, àtàwọn tó sì máa wò wá, àwọn tí Ọlọ́run tún sì máa lò láti wò wá lákòókò tó bá tẹ́ wọn lọ́rùn.
We greet the juvenile, we greet the elderly, we greet the male and the female ones. We greet the owners and the visitors. Wherever you're watching us from, those who are watching us and those who will watch us later, those who will watch it at their own pleasing time.
A tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ló lè gbé wa ró.
We welcome you to another edition of the Preacher of Zion, because His word is the word that can satisfy us.
Mo máa ń sọ ní gbogbo ìgbà, orílẹ̀-èdè, ìjọ Ọlọ́run, agbègbè, ìdílé, ìgbéyàwó, ìpè, iṣẹ́ ìránṣẹ́, agbègbè, ìjọ Ọlọ́run tí kò bá ti fi ti ọ̀rọ̀ Ọlọ́run alààyè ṣe,
I do say it always, that nation, that the church, that neighborhood, that family, that marriage, that call, that ministry, that neighborhood, that church that is without the word of God, it will end in vain.
ó pasán nínú ayé yìí. A lè máa pàréèdì ara wa gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run wà nínú ayé rẹ̀.
We may be parading ourselves as if the word of God lives in us.
A lè máa display níwájú èèyàn lára ara gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ wà nínú rẹ̀.
We may display ourselves as being fortified with the word of God.
Ṣùgbọ́n gbogbo ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti dàpọ̀ mọ́ nǹkan tá à ń ṣe,
But when the word of God is not in what we are doing, that person has failed on this earth.
onítọ̀hún ti fail láyé yìí o. Ìdí nìyí tí ẹ̀mí Ọlọ́run alààyè tó fi ń fi gbogbo ìgbà mú wa wá sórí ètò yìí láti máa sọ̀rọ̀ agbára rẹ̀ jáde.
That's why the Spirit of God will always bring God on this program to speak powerfully.
Mo kì í káàbọ̀ sórí ètò yìí.
I welcome you once again.
A sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run ń lò láti máa gbàdúrà fún wa.
We appreciate everyone God is using to pray for us.
Gbogbo àwọn tí Ọlọ́run ń lò tí wọ́n ń fi ohun ìní wọn lábẹ́ ìṣàkóso bó ti wù kó kéré tó pé kí ètò yìí kó máa tẹ̀síwájú.
Those who God is using that are using their resources against all odds that this program might continue.
Gbogbo àwọn tó ń pè wá lẹ́yìn ètò wípé ẹ ṣe tún ṣe báyìí, ẹ ṣe tún ṣe báyìí.
All those who are calling us, that why don't you do it like this? Giving us advices.
Ìyẹn ló túmọ̀ sí wípé ẹ̀yin ènìyàn ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
It means you are joining us on this program.
Mo gbàdúrà fún wa.
I pray for us.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ìtùnú ayérayé, ìtùnú ayérayé, ìtùnú ayérayé lórúkọ Jésù yóò wọnú ayé wa wá.
As God lives, the eternal comfort, eternal comfort, everlasting comfort will enter into our lives in Jesus' name.
Mo ní ìtùnú ayérayé yóò wọnú ayé wa wá.
Eternal comfort Àmín Jésù.
Ara nínú.
Olúwa, nírú àkókò báyìí, ẹ̀mí Ọlọ́run tún rán wa wá.
Brethren in the Lord, at this time, The Spirit of God sent us.
Nítorí pé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ipa tó borí ipá, ó wo ayé,
Because the King of Kings, Lord of Lords, power that surpasses power. He looked at the world and discovered that so many people are afflicted.
ó rí i pé nírú àkókò báyìí, ogunlọ́gọ̀ àwọn ènìyàn wà nínú ìpòrúru ọkàn. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn wà ní ipò ìbànújẹ́.
So many people are sorrowful.
Ogunlọ́gọ̀ àwọn ènìyàn wà ní ipò ẹkún.
So many people are crying.
Ẹlòmíì, owó ni problem rẹ̀.
So many people don't have money.
Ẹlòmíì, àìsàn ni problem rẹ̀.
Some, it may be sickness.
Ẹlòmíì, àìnígbéyàwó tó dáa ní problem rẹ̀.
Some is a failed marriage.
Ẹlòmíì, àìníṣẹ́ tó dáa lọ́wọ́ ní problem rẹ̀.
And to some, it's lack of a good occupation.
Ẹlòmíì ti lé visa títí títí kò tẹ́ lọ́wọ́.
Some have chased visa to no avail.
Ẹlòmíì tiẹ̀ wà lókè òkun báyìí tó pé ó ń gé kàbámọ̀ jẹ́ pé ta ló ní kí n lọ.
Some people have traveled and they are regretting it now.
Oríṣiríṣi ìṣòro lóníkálùkù ń kojú ní irú àkókò báyìí.
So many difficulties and difficult situations that is bringing sorrowful mind to people.
Èyí tó sì ń fa ìpòrúru sí ọkàn gbogbo ènìyàn. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú rẹ̀ ńlá, ó tún mú ọ̀rọ̀ agbára rẹ̀ wá.
But God in His infinite mercy has brought His powerful word to us because He has shown His power to the generations that are past.
Nítorí pé ó ti fi agbára rẹ̀ hàn fún àwọn ìran tó ti kọjá. So, ó tún mú ọ̀rọ̀ agbára rẹ̀ wá fún ọ.
So He has brought that again.
A lè máa pọ́n ọ lójú.
You might be afflicted.
Ó lè wà ní ipò ìbànújẹ́.
You may be sad.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìtùnú Olúwa dé sí ọ.
But the word of God, which is comfort, comes to you.
Gbọ́ dáadáa, jẹ́ kí n sọ eléyìí fún ọ.
Let me tell you this.
Kò sí ipò tó ń là kọjá tí Ọlọ́run ọ̀gá ògo ò rí.
No matter what you are passing through, that God is yet to see.
Nítorí pé Olúwa kan sọ wípé gbangba ní ojú rẹ̀ Ọlọ́run
Because one of our God says, very open in his eyes
sí ohun gbogbo tá à ń ṣe.
to all we do.
So tọ̀sán tòru bákan náà ni.
Every day, day and night, it is the same in the sight of the Lord.
Bákan náà ni ní ojú rẹ̀ Olúwa. So gbogbo ohun tá à ń ṣe pátápátá ló hàn kedere ní ojú Ọlọ́run àṣẹ̀dá, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa.
Everything we're doing is very clear in the sight of the Lord, the King of Kings and the Lord of Lords.
Ìdí nìyí tí ọ̀rọ̀ ìtùnú ṣe tọ̀ ọ́ wá.
That's why the word of comfort comes to you today.
Ọ̀rọ̀ ìmúlọ́kàn lè ṣe tọ̀ ọ́ wá.
The one that will encourage you, the one that will restore you.
Ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò ti tọ̀ ọ́ wá. Wípé nínú ayé tó wà nínú rẹ̀ yìí, ọba àwọn ọba mú ọ̀rọ̀ yìí tọ̀ ọ́ wá.
That in this world you have, The word is coming to you from the book of Isaiah, chapter 54, from verses 11.
Nínú ìwé Isaiah chapter 54 láti verse 11. Ó kàwé wípé, ìwọ ẹni tí a pọ́n lójú, tí a sì ń fi ìjì gbá kiri, tí a kò sì tù nínú, Wò ó, èmi ò fi tìróò tẹ òkúta rẹ,
It reads, O thou afflicted, tossed with tempest, and not comforted. Behold, I will lay thy stones with fair colors,
èmi ò sì fi sàfẹ́rà fi ìpìlẹ̀ rẹ lélẹ̀ tí.
and lay thy foundations with sapphires.
Hallelujah.
Hallelujah.
Ìwọ ẹni tí à ń pọ́n lójú.
You that are afflicted.
Àkọ́kọ́, ẹ̀mí mímọ́ ṣe àwárí ayé rẹ.
That is the first thing the Holy Spirit found.
Ó rí pé ipò ìpọ́njú ló wà.
That you are in the position of affliction.
Ipò ìpọ́njú kò sí.
You are afflicted with nothing.
Ipò ìpọ́njú kò sọ́nà tá a máa gbé gbà.
You are afflicted with no way out.
Àbájọ tó rí pé gbóhùn wa nígbà tí a bá ń ké pè wọ́n
That's why the Bible says, "Oh, hear our voice when we cry unto you."
Ìwọ ló ti dá wa ní ìdè ní ìgbà ìpọ́njú.
You are the one who have delivered us from affliction.
Ó ní ṣe ojú rere sí wa kí o sì gbọ́ àdúrà wa.
Favor us and answer our prayers.
Ẹni tó wà nínú ìgbéyàwó tí ò bímọ, ìpọ́njú ni o.
The ones that is yet to have fruit of the womb in the marriage is affliction.
Ẹni tó wà níbi ẹni tó wà níbi iṣẹ́ tí ó tó lé promotion títí tí ò rí, ìpọ́njú ni.
If you are here to be promoted in your occupation, it is affliction.
Bàbá mi nínú Olúwa kan sọ pé ẹni tó ṣiṣẹ́ iṣẹ́ ìjọba fún 35 years tí ò kọ́ralẹ̀ tí ò kọ́lé, ìpọ́njú ni sẹ́.
If you work for 35 years with nothing to show for it, it is affliction.
Ẹni tó ṣe làálàá fún ogun lọ́gbọ̀n ìgbà tí kò lè sọ pé nǹkan báyìí lòun rí ayé òun tọ́ka sí, ìpọ́njú ni sẹ́.
If you toil day and night all the days of your life without anything to show for it, it is affliction.
Ẹni tó ná owó ribiribi lórí ọmọ tí ìgbé ayé ọmọ yẹn ò fún òun ré, ìpọ́njú ni.
After spending so much money in the life of your children and you have nothing to show for it, it is affliction.
Ẹni tó fi gbogbo ayé rẹ̀ làkàkà tó jẹ́ pé gbèsè ló fi ń kójọ, ìpọ́njú ni.
Everyone that is indebted every day of his life, it is affliction.
Ìpè àti iṣẹ́ ìránṣẹ́ tí ò ní onígbọ̀wọ́ ìpè, ìpọ́njú ni.
The call and that ministry that is without sponsors, it is passing through affliction.
Ìjọ tó ti wà bí 35 years, 40 years tí ò gbèrú, àní ipò ìpọ́njú ló wà.
A church that is not established for almost 35 years and above, it is passing through affliction.
Ìgbéyàwó tí ò ní ìtumọ̀, tí ò lálàáfíà, ìpọ́njú ni.
That marriage with that that is not peaceful, she is passing through affliction.
Agbègbè ìlú tó wà ní ipò ègún, ìpọ́njú ni.
That neighborhood and community or country that is under curse, it is passing through affliction.
Orílẹ̀-èdè tí kò rí olùrànlọ́wọ́, tí kò rí ìgbédìde, tí kò ní àwọn aṣíwájú tó dára, ipò ìpọ́njú ló wà.
That country with bad leadership and bad governance is passing through affliction.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ pé, ìwọ ẹni tí a pọ́n lójú, tí a sì ń fi ìjì gbá kiri.
But the word of God said, O thou afflicted, and tossed with tempest.
Ọ̀rọ̀ kejì tí a mú jáde nìyẹn.
That is the second one.
Tí a sì ń fi ìjì gbá kiri.
You are tossed with tempest.
Ó débi kò sáyè.
You got to a place with no nothing.
Ó ríṣẹ́.
Síbí kò sálàáfíà.
Where you got a job with no peace.
Nígbà tó débẹ̀ yẹn, àkóbá ló bá.
Another place, you met a Waterloo.
Nígbà tó débẹ̀ yẹn, ìkórìíra ni.
You met hatred in another place.
Nígbà tó débí, ìsọ̀rọ̀ sí búburú ni.
When you got to another place, you are being talked about in a bad way.
À ń fi ìjì gbá kiri.
You are being tossed with tempest.
Nígbà tó tẹ̀ tún débẹ̀ yẹn, a tún di pàǹpá tún fọwọ́sowọ́pọ̀ ní tibi fún ayé rẹ̀.
Even you were rebelled against at another place.
Àwọn ń fi ìjì gbá kiri.
And you are being tossed with tempest.
Mo gbàdúrà fún mọ́mì.
I pray for you, mommy.
Daddy, mo gbàdúrà fún yín.
Daddy, I pray for you.
Gbogbo ibi tí a ti ń fi ìjì gbá yín kiri.
In everywhere you are being tossed with tempest.
Bí Jésù ti pàṣẹ pé kí ìjì kó dáwọ́ dúró.
As Jesus asked you to stand still.
Lórúkọ Jésù, ìjì ayé yín dáwọ́ dúró.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ìjì ayé yín dáwọ́ dúró.
Àmín Jésù.
So mummy, daddy.
Mommy and daddy.
Ẹ̀mí Ọlọ́run ṣe àwárí ayé yín lónìí.
The word of God has come to you.
Adániwáyé rí yín ní ipò tẹ́ là kọjá.
He is seeing your position of affliction.
Ó ní pé ìwọ ẹni tí a pọ́n lójú, tí a sì ń fi ìjì gbá kiri.
He said, "You that are afflicted and tossed with tempest."
Ó tún wá sọ̀rọ̀ pé ó ní tí a kò sì tù nínú.
And he said, "The one that has not been comforted."
Despite all what you are going through, kò sí èèyàn kan tó mú ọ̀rọ̀ ìtùnú wá.
Pẹ̀lú gbogbo ohun tó ń là kọjá. No one has ever comforted you.
Ọ̀rọ̀ ìtùnú ò jáde látẹnu anybody.
No one has ever pronounced comfort unto your life.
Bẹ́lẹ̀ ìbá dé, ọ̀rọ̀ tó tún máa dá wà lálẹ́ lè tún máa sọ.
If this one comes, will complicate matters for you.
Gbogbo àwọn tó yẹ tó láwọn fẹ́ dá sọ̀rọ̀ rẹ,
All those who wanted to intervene in your matter and wanted to provide solutions, they complicated your matter Instead of comforting you.
tó láwọn fẹ́ wá solution sí, ọ̀rọ̀ ìbànújẹ́ tó tún mú wá dípò ọ̀rọ̀ ìtùnú. Bíá nínú ẹbí ni, bíá nínú ilé ni, bíá nínú ìjọ ni, àwọn tó láwọn fẹ́ yanjú ọ̀rọ̀, níṣe náà tún dákun.
Maybe in your family, maybe in your home, maybe in the church. Those who wanted to settle your matter, they are complicating it.
Ẹ̀mí Ọlọ́run ṣe àwárí gbogbo rẹ̀.
The word of God has found everything.
Ó rí pé a pọ́n ọ lójú.
And he said that you have been afflicted.
Ó rí pé à ń fi ìjì gbá ọ kiri.
You have been tossed with tempest.
Ẹ̀mí Ọlọ́run sì rí wípé o kò rí olùtùnú.
And you are yet to be comforted.
Ó ní wá sọ pé bí báyé tilẹ̀ dojú kọ mí, bí ọ̀tá ń lépa mi, ó ní bí síbẹ̀ bó o bá wà pẹ̀lú mi, ó ní kí ni yóò fò mí láyà?
Even if the world is against me and the world is after me, he said, still if you are with me, why will I be afraid?
Ẹ̀mí Ọlọ́run rí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣẹlẹ̀ sí yìí.
The word of God said that but with all these three things, He has promised you a comfort, an everlasting one.
Òun fúnra rẹ̀ wá ṣe ìlérí ìtùnú ayérayé. Ó ṣe àwọn ìlérí ìtùnú ayérayé.
He has promised you an everlasting comfort.
Ó wá ṣe àwọn ìlérí ìtùnú ayérayé.
He has promised you everlasting comfort.
Ìlérí ìtùnú tí ìyá kò lè ṣe.
The one that your mother cannot do.
Èyí tó kọjá ipá bàbá.
That surpasses the power of your father.
Èyí tó kọjá ipá àwọn alábàágbé.
And that surpasses the strength of your neighbor.
Àwọn tó ń jẹ́rìí rẹ̀ gan, tó fi gbogbo ìgbà jẹ́rìí rẹ̀, ó kọjá ipá wọn.
Those who are bearing witness, it is beyond them.
Wàá ní, "No, mo jẹ́rìí ẹ̀."
Oh, I can vouch for him.
Wọ́n kàn ń jẹ́rìí rẹ̀ lásán ni.
They are just doing so.
Wọn ò lè ràn ọ́ lọ́wọ́.
They cannot help you.
Ipá kankan ò sí lọ́wọ́ wọn.
They have no power.
Agbára kankan ò sí lọ́wọ́ wọn.
They have no strength.
Wọ́n kàn ń pè ẹ́ lọ́mọ mi dáadáa.
They are just telling your mommy, you my child.
Wọ́n kàn ń pè ẹ́ lọ́mọ mi dáadáa lásán ni.
They are just telling you, my child.
Ọmọ mi dáadáa tó ń pè ẹ́.
Oh, this is my good child.
Tí ìgbé ayé rẹ̀ ò dáa.
And your life is not good.
Ìtẹ́lẹ̀ ọba tó lágbára lórí ohun gbogbo.
That is why the one that has power above powers, strength above all strength, and he has looked at you very well.
Ipá tó lágbára lórí ohun gbogbo. Nítorí tó sì ti wò ọ́ ṣùnùkùn. Bó ti jẹ́ pé ní gbogbo àwọn tó máa fẹ́ dá sí wọn ò wò ọ́ ṣùnùkùn.
Maybe all of those who wanted to intervene, they did not look at you.
Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ń wò ọ́ ṣùnùkùn.
But the Lord look at you thoroughly and discover that you are afflicted.
Ó rí wípé a pọ́n ọ lójú. À ń fi ìjì gbá ọ kiri.
You are tossed with tempest.
Nínú gbogbo rẹ̀, kò sí ọ̀rọ̀ ìtùnú.
And above all, you have never been comforted.
Kò sẹ́ni tó ń tù ọ́ nínú.
No one is comforting you.
Nínú ìpè, a ò tù ọ́ nínú.
In your call, you have not been comforted.
Nínú iṣẹ́ ìránṣẹ́, a ò tù ọ́ nínú.
In your ministry, you are not comforted.
Lórí ọmọ, a ò tù ọ́ nínú.
Concerning your children, you are not comforted.
Lórí ìgbéyàwó rẹ̀, hílà ìlò ló bá pàdé.
Your marriage is still helter skelter.
Lórí iṣẹ́ rẹ̀, o ò rí ìtùnú.
Concerning your comfort, you are not comforted.
Lórúkọ Jésù, ẹ̀mí ìtùnú kó dàpọ̀ mọ́ ayé rẹ.
Àmín Jésù.
Mo ní ẹ̀mí ìtùnú kó dàpọ̀ mọ́ ayé rẹ.
Àmín Jésù.
Ẹ̀mí ìtùnú kó dàpọ̀ mọ́ ayé rẹ.
Àmín Jésù.
Ìdí nìyí tí olùgbàlà fúnra rẹ̀ tí Ọlọ́run fi ṣe ìlérí
That is where the Savior promised
ìtùnú ayérayé fún ìgbé ayé rẹ.
an everlasting comfort for your life.
Ọba àwọn bá ṣe ìlérí ìtùnú fún ayérayé fún ayé rẹ.
He promised you an everlasting comfort.
Tá a bá bẹ̀rẹ̀ láti rí verse 11 yẹn, ó bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìlérí wá.
If you look at verse 11, he started with the promises.
Ó bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìlérí wá.
He came with the promises.
Ó mú àwọn ìlérí wá.
He came with promises.
Ó ní ó wá, ẹ jẹ́ ká lọ sí verse 14.
Let us go to verse 14.
Ó ní nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀.
In righteousness shall thou be established.
Ìwọ yóò sì jìnnà sí ìnira.
Thou shalt be far from oppression.
Despite all what you are going through, the Holy Spirit could notify, could sense that You are into oppression.
Pẹ̀lú gbogbo ohun tó ń là kọjá. Ẹ̀mí Mímọ́ rí wípé à ń pọ́n ọ lójú.
Ẹ̀mí Mímọ́ rí pé o wà ní ipò ìnira.
He saw that you have been afflicted.
Ó rí pé o wà ní ipò ìpọ́njú.
You are passing through affliction.
Ó ní ìwọ yóò sì jìnnà sí ìnira.
He said, "Thou shalt be far from oppression.
Nítorí pé ìwọ kì yóò bẹ̀rù.
For thou shalt not fear and from terror.
Àti sí ìfòyà. Nítorí wọn kì yóò súnmọ́ ọ.
For it shall not come near thee."
Hallelujah.
Hallelujah.
Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
If you are just joining us, everlasting comfort is what the Holy Spirit has us to proclaim.
Ìtùnú ayérayé ní Ẹ̀mí Mímọ́ rán wa láti kéde rẹ̀ fún ọ. A wà nínú ìwé Isaiah chapter 54, verse 11 to 15.
We are in the book of Isaiah, chapter 54, From verse 11 to 15.
Ibẹ̀ la wà.
That is where we are.
Isaiah 54, verse 11 to 15.
Isaiah 11 to 15.
So ọ̀rọ̀ ìtùnú ayérayé tí Ẹ̀mí Mímọ́ ṣèlérí rẹ̀ tí yóò sì wá sí ìmúṣẹ fún ayé rẹ̀ ló rán wa láti mú jáde lónìí.
That word of comfort that the Holy Spirit has promised that will come to pass in your life is the one we are proclaiming today. That because it has been found about you in chapter 11 that you are afflicted.
Nítorí pé a ṣàwárí rẹ̀ ní ẹsẹ̀ 11 wípé a pọ́n ọ lójú, Ó wà ní ipò ìpọ́njú, Àti ṣe rere nira.
You are in position of affliction. It is very difficult to make it.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tì.
There's nobody to help.
Ilẹ̀kùn ojú rere tì.
There's no one to favor you.
Ilẹ̀kùn àánú tì.
There's no one to have mercy on you.
Ilẹ̀kùn ìgbédìde tì.
There's no one to uplift you.
Ọwọ́ ìrànlọ́wọ́ jìnnà sí ayé rẹ.
There is no help at all.
Àwa ń fi ìjì gbá ọ kiri.
And you are being tossed with tempest.
Kò síbi tó o dé torí tó jẹ́ ẹni ìtẹ́wọ́gbà.
You have never been acceptable to anybody.
Kò wá sí olùtùnú.
And there is no comforter.
Olùtùnú jìnnà.
No comforter is so far away.
Ó jìnnà nínú ẹbí.
So far in the family.
Gbogbo àwọn tó yẹ kó sọ ìlàkàyè wọn kalẹ̀.
All those who are supposed to bring down their thinking cap and comfort you.
Kán mú ọ̀rọ̀ ìtùnú jáde. Kán mú ọ̀rọ̀ àtúnṣe jáde.
And sort your life out.
Ọ̀rọ̀ kùngbákùngbé náà tún mú jáde.
They are complicating matters.
Ọlọ́run wá ṣe àwọn ìlérí.
And God made some promises.
Ó bẹ̀rẹ̀ sí mú àwọn ìlérí jáde.
Certain promises came from God.
Ó wá sọ pé òun lòun máa ṣe o.
And he said he will be the one to do it.
Tó bá lọ sí ẹsẹ̀ 11.
If you go to verse 14.
Ó ní èmi yóò fi tìróò tẹ òkúta rẹ, èmi yóò sì fi sàfáyà fi ìpìlẹ̀ rẹ lélẹ̀. Hallelujah.
Hallelujah.
Òun ló máa ṣe.
He will be the one to do it.
Òun ló máa ṣe.
He will be the one to do it.
Nítorí pé òun ló ní ipá lọ́wọ́.
Because he has the power.
Òun ló ní agbára lọ́wọ́.
He has the power.
Òun ló ní gbogbo ògo lọ́wọ́.
He has everything.
Òun ló ní gbogbo ọlá lọ́wọ́.
He has everything.
Jẹ́ ká lọ sínú ìwé Isaiah.
Let's go to the book of Isaiah.
28.
Chapter 28.
Verse 2.
Verse 2.
Ká gbọ́ nǹkan tó sọ ńbẹ̀. Isaiah 28 verse 2. Ó ní kíyèsí.
He said, "Behold,
Olúwa ni ẹnìkan alágbára.
The Lord hath a mighty and strong one, and strong one, which is as a tempest of a hail and destroying storm, as a flood of mighty waters overflowing,
Àti oní ipá. Bí ẹ̀fúùfù líle. Yìnyín. Àti ìjì parun. Bí ìṣàn omi ńlá. Àkúnya yóò fi ọwọ́ bí í ṣubú sórí ilẹ̀.
shall cast down to the earth with the hand."
Hallelujah.
Hallelujah.
Ṣó rí títóbi ọwọ́ agbára Ọlọ́run?
Can you see the mighty hand of God?
Ṣó rí títóbi ọwọ́ agbára Ọlọ́run fún ayé rẹ?
Can you see the mighty hand of God for your life?
Nítorí pé òun ló ní agbára.
Because he has the power.
Òun ló ṣe ń sọ fún ọ wípé òun lòun máa ṣe.
That is why he's telling you, he will be the one to do it.
Kò sálágbára mọ́ o, àfiwọ́. Kò sálágbára mọ́ o, kò sálágbára mọ́ o, àfiwọ́. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo nínú ayé wa o. Jésù ló lágbára ọba Isaiah 54 verse 15.
títí lọ. The book of Isaiah chapter 54 verse 15.
Ó kéde rẹ̀ pé kíyèsí ní kíkójọ wọ́n máa kó ara wọn jọ.
Is pronouncing something. Behold, surely they shall gather together, but not by me.
Kì í ṣe nípasẹ̀ mi. Ọ̀rọ̀ Olúwa ò sọ pé wọ́n ní kóra wọn jọ.
The Bible did not say they will not gather themselves.
Wọ́n máa kóra wọn jọ nínú ìpè wọn, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, nínú ìgbéyàwó rẹ, nínú ìdáwọ́lé rẹ.
They will do so in their call, in their ministry, in their marriage, in everything you lay your hands upon.
Ó máa rí ìkójọ àwọn ìkà ènìyàn ní gbogbo ìgbà.
You will see the gathering of the evil ones.
Ṣùgbọ́n Ọlọ́run mú dá ọ lójú wípé kì í ṣe nípasẹ̀ òun.
But the Bible makes it to understand it is not by him.
Ọwọ́ òun ò sí nínú ìpéjọ bẹ́ẹ̀.
He is not there.
Ipá òun ò lè ṣiṣẹ́ nínú ìkójọ bẹ́ẹ̀.
His powerful hand cannot work therein.
Ìwàláàyè òun ò sí nínú ìkójọ bẹ́ẹ̀.
He cannot be alive in such gathering.
Àtúnṣe òun ò sí nínú ìpéjọ bẹ́ẹ̀.
His amendment cannot be there.
Ó ní kíyèsí ní kíkójọ wọ́n kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi.
He said, "Behold, in gathering, they shall gather together, but not by me.
Ẹni tí ó bá sì dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀.
Whosoever shall gather against thee shall fall for thy sake."
Hallelujah.
Ọ̀rọ̀ Olúwa nìyẹn o.
That's the word of God.
Ìlérí ìtùnú nìyẹn.
That's his promise for you.
Nítorí pé olùtùnú ti dé.
Because the comforter is here.
Ẹ̀mí àtòkè wá.
The Holy Ghost from above.
Ìlérí bàbá.
The promise of the Most High is that in everywhere you are afflicted, that you have been mocked on,
Òun ni pé gbogbo ibi tá a ti ń pọ́n ọ lójú, tó o ti wà ní ipò ẹ̀gàn, gbogbo ibi tí àwọn kò ti tù ọ́ nínú, gbogbo ibi tí a ti ń fi ìjì gbá ọ kiri, wípé òun Ọlọ́run dé láti fi ọwọ́ ìrànlọ́wọ́ gbé dìde.
where you have not been comforted, where you have been tossed with tempest, that God is here to help you and uplift you.
Verse 16.
Verse 16.
Ó gbé kíyèsí.
Say, behold,
Èmi ni ẹni tí tó ti dá alágbẹ̀dẹ tí ń fẹ́ iná ẹ̀yìn.
I have created the smith that blow the coals in the fire
Yóò sì mú ohun èlò jáde fún iṣẹ́ rẹ̀.
and bringeth forth an instrument for his work.
Èmi ni ó sì ti dá apanirun láti panirun.
I have created the waster to destroy.
Ó wá ṣe ìlérí ńlá.
And he promised something big in verse 17.
Ní verse 17. Kò sí ohun ìjà kan tí a ṣe sí ọ tí ó lè ṣe ọ́ ní nǹkan, àti gbogbo ahọ́n tí ó bá dìde sí ọ ní ìdájọ́,
No weapon that is formed against thee shall prosper. And every tongue that shall rise against thee in judgment
ni a ó dá lẹ́bi.
shall thou condemn.
Ó yè yìí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa.
This is the heritage of the servant of the Lord,
Láti ọ̀dọ̀ òun Olúwa ni òdodo wọn sì ti wá.
and their righteousness is of him, said the Lord.
Ni Olúwa wí. Hallelujah.
Hallelujah.
Sọ̀rọ̀ ìtùnú nìyí o.
That is the word, comforting word.
Ọ̀rọ̀ ìgbédìde nìyí o.
An uplifting word.
Ọ̀rọ̀ ìdáǹdè nìyí.
A delivering word.
Ọ̀rọ̀ ìràpadà nìyí.
A redemption word for your life at this period.
Ní fún ayé rẹ ní àkókò yìí. Níbikíbi tí a ti ń fi ìjì gbá ọ kiri.
Wherever you have been tossed,
Níbi tí a ti tó ti wà ní ipò ẹ̀gàn.
wherever you have been afflicted,
Níbi tí o ti jẹ́ ẹni ìtẹ́wọ́gbà.
wherever you have not been acceptable, where you are, they look down on you.
Níbi tí a kò ti kà ọ́ kún. Ni Ọlọ́run ṣe sọ wípé gbogbo ohun tó ń là kọjá, òun mọ̀ nípa rẹ̀.
That's why the Bible says everything you are passing through, He knows about it.
Ṣùgbọ́n ìlérí òun fún ayé rẹ̀ ni wípé òun ṣetán láti mú ìdásí àtòkè wá
But His promise for your life, He will do something good in your life to meet your life.
láti bá ayé rẹ̀. Òun ṣe mú ọ̀rọ̀ ìtùnú ayérayé tó gbọ́dọ̀ máa gbilẹ̀ nínú ayé rẹ̀ wá fún ọ.
That is why He brought everlasting comfort that must be established in your life to you.
Mo wà nínú ìwé Àìsáyà chapter 41 verse 11.
I'm in the book of Isaiah, chapter 41, verse 11.
Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí ọ ní ojú yóò tì, wọ́n sì dààmú, wọ́n dàbí asán.
Behold, all they that were incensed against thee shall be ashamed and confounded. They shall be as nothing, and they that strive with thee shall perish.
Àwọn tí ó ń bá ọ jà yóò ṣègbé. Ṣé o ti gbọ́ ọ̀rọ̀ báyìí?
Have you heard?
Kí ló wá ń bẹ̀rù fún?
So why are you afraid?
Ètò ẹ̀ ló ní wá ṣe sọ wípé kí ni ó wá ń dẹ́rù bà ọ́?
That's why God said, Why are you afraid?
Oṣó tàbí àjẹ́ ni.
That witch or wizard, call the name of Jesus at all times.
Pé orúkọ Jésù nígbà gbogbo. Ìbànújẹ́ rẹ yóò sì fò lọ.
Your sorrow shall go away.
Ìbànújẹ́ rẹ yóò fò lọ.
Your sorrow shall go away.
Ẹkún rẹ yóò fò lọ.
Your crying shall end.
Ìpayín kékeré rẹ yóò fò lọ.
Your gnashing of teeth shall disappear.
Ìbànújẹ́ rẹ yóò fò lọ.
Your sorrow shall disappear.
Òun ló ṣe gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ẹni tó kú lórí igi
That's why you must believe in the one that died on the cross that brought salvation unto you.
tó mú ìgbàlà wá fún ọ. Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Olúwa, abáyọ tó ní wá ṣe tó pé Olúwa, mo gbọ́ pé ìwọ ń rọ̀jò ìbùkún kiri.
That's why I said, I heard your voice, Lord, will shower your blessings on me.
Ìtùnú fún ọkàn àárẹ̀.
Comfort unto the sick.
Rọ òjò náà sórí mi.
Rain it upon me.
Olúwa, mo gbọ́ pé ìwọ rọ̀ òjò bùkún kiri. Ìtùnú fún ọkàn àárẹ̀. Ìtùnú fún ọkàn àárẹ̀, rọ̀ òjò náà sọ. Àní mi, àní mi, àní mi, àní mi, rọ̀ òjò náà sórí mi. So tó bá ti gbọ́ pé Olúwa ń rọ̀ òjò ìbùkún kiri,
If you know God is raining blessings everywhere, and you are sure, you are sure, and you believe, and you believe so, Why are you afraid?
tó ní ìdánilójú, tó ní ìgbàgbọ́, tó ní ìfọkàntẹ̀, kí ló wá ń bà ọ́ lẹ́rù? Àwọn olóńfògùn halẹ̀ mọ́?
Or who are those that are coming after your life?
Àwọn olóńsọ pé àwọn máa jẹ́ kó mọ̀?
Who are those that are coming after your life?
Àwọn olóńsọ pé àwọn máa jẹ́ kó mọ̀ bí ilé ayé ṣe rí?
Those who are those that will say they want to show you how the world is?
Ayé tí kò sí ní ìkápá wọn.
The ones they have no power over.
Nítorí pé gbogbo agbára láyé àti lọ́run Láti fi fún Olúwa Jésù wípé ní pípe orúkọ rẹ̀ ní kí gbogbo eékún kó wólẹ̀.
Because all powers in heaven has been given unto God. That by the mention of his name, every knee shall bow.
Kristi ti jìyà kó má bàa jìyà.
He has suffered so that you won't suffer.
Kristi ti la ìtìjú kọjá kó má bàa rí ìtìjú.
He has passed through shame so that you won't.
A ti ṣá Kristi lọ́gbẹ́ ká má bàa ṣá ọ lẹ́gbẹ́.
He has been shattered so that you won't be.
Gbogbo ọfà ayé láti ta Jésù ká má bàa ta ọ lọ́fà.
He has been done wicked so that you won't pass through sorrow.
Ó ti la gbogbo ìtìjú kọjá kó má bàa la ìtìjú kọjá.
He has passed through shame so that you won't be.
A ti pè lórúkọ tí kì í ṣe tirẹ̀ ká má bàa pè ọ́ lórúkọ burúkú.
He has been called names so that you won't pass through sorrow.
Ó sọ wípé ó parí lógi àgbélébùú.
He said it is finished on the cross.
So kí ló wá ń bẹ̀rù fún?
So why are you afraid?
Kí ló kún fún ìbànújẹ́ fún?
Why are you sorrowful?
Gbẹ́kẹ̀lé ẹni tó kú lórí igi tó mú ìgbàlà wá fún ọ.
Trust on the one that died on the cross and brought salvation.
Nípa ṣíṣe èyí, wàá rí pé gbogbo ibi tá a ti ń pọ́n ọ lójú, gbogbo ibi tí a ti ń fi ìjì gbá ọ kiri, gbogbo ibi tí ayé rẹ ti jìnnà sí olùtùnú,
By doing this, you will see wherever you are afflicted, wherever you are tossed with tempest, everywhere, that your life is far from the comforter.
wàá rí pé ọwọ́ agbára rẹ̀ yóò mú ọ padà bọ̀ sípò.
The powerful hand will restore you there.
So lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ nínú ayé rẹ.
In the name of Jesus, Àmín Jésù.
Mo ní ọwọ́ agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ nínú ayé rẹ.
Jésù.
Ìpọ́njú ni o.
It is called affliction.
Bí èèyàn ò bá ní ìpọ́njú ni.
If it is not affliction,
Báyé èèyàn bá wà lójú kan bí adágún, ìpọ́njú ni.
if you are stagnant, it is affliction.
Ah, bí èèyàn ò bá rí ìrànlọ́wọ́ gba, ìpọ́njú ni.
If you do not have help, it is affliction.
Bí àwọn ènìyàn ìkà bá yí ènìyàn kọjá, tó bá yí èèyàn ká, ìpọ́njú ni.
If you are surrounded by evil ones, it is affliction.
Tí àwọn ọ̀dàlẹ̀ bá yí ènìyàn àwọn èèyàn ká, ìpọ́njú ni.
If you are surrounded by rebels, it is affliction.
Lórúkọ Jésù, gbogbo ibi tó o ti wà ní ipò ìpọ́njú, ọwọ́ agbára Ọlọ́run alààyè, lórúkọ Jésù, kó fà ọ́ jáde.
Wherever you have been afflicted, the most powerful hand of God, Àmín Jésù.
Gbogbo ibi tí ayé rẹ ti kún fún ẹkún, gbogbo ibi tí ayé rẹ ti kún fún ìbànújẹ́, gbogbo ibi tí ayé rẹ ti kún fún gbèsè, gbogbo ibi tí ayé rẹ ti kún fún àìsàn, gbogbo ibi tí ayé rẹ ti kún fún wàhálà, gbogbo ibi tí ayé rẹ ti kún fún ìpayín keke, gbogbo ibi tí ayé rẹ ti kún fún àìsèso, lórúkọ Jésù olùgbàlà, ọwọ́ agbára Ọlọ́run alààyè ó fà ọ́ jáde.
Wherever you are, your life is filled with Christ and filled with sorrow, filled with debts, filled with sickness, filled with sorrow, filled with gnashing of teeth, filled with unfruitfulness. Name above every other name. Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Let's tell God. Olúwa, Gbogbo ibi tí a ti ń pọ́n mi lójú, mú mi kúrò Orúkọ Jésù, orúkọ Jésù.
Olúwa, gbogbo ibi tí a ti ń pọ́n mi lójú, mú mi kúrò ní ipò ìpọ́njú. Àdúrà. Orúkọ Jésù.
Ọlọ́run alágbára, gbogbo ibi tí a ti ń Ọlọ́run, fọwọ́ agbára rẹ mú mi kúrò ńbẹ̀.
Gbogbo ibi tí a ti ń pọ́n mi lójú, Ìpọ́njú.
Ọlọ́run, mú mi kúrò ńbẹ̀.
Adániwáyé, mú mi jáde kúrò ní ipò ìpọ́njú.
Ọlọ́run, mú mi kúrò ńbẹ̀.
Olúwa, mú mi kúrò ní àìpọ́n gbogbo ibi tí a ti ń pọ́n mi lójú,
Mú mi kúrò ńbẹ̀. Fà mí jáde kúrò nínú ìpọ́njú. Gbogbo ibi tí a ti ń pọ́n mi lójú, tí a ti ń ní mí lára.
Ìpọ́njú. Adániwáyé, Adániwáyé, mú mi kúrò ní ipò ìpọ́njú.
Ọlọ́run, mú mi kúrò, mú mi kúrò, mú mi kúrò, Ọlọ́run, mú mi kúrò ńbẹ̀.
Lórúkọ Jésù, mú mi kúrò ní ipò ìpọ́njú.
Ọlọ́run, fà mí kúrò ńbẹ̀. Ọlọ́run, mú mi kúrò ńbẹ̀.
Jésù Olúwa wa.
Àmín.
Ìjì tó ń gbá, tó ń fi gbogbo ìgbà gbá mi kiri, adániwáyé, dáwọ́ ìjì dúró. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run alágbára.
Gbogbo àgbáyé, gbogbo ibi tí ìjì ti ń gbá mi kiri, adániwáyé, dáwọ́ ìjì dúró, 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 adáni, dáwọ́ ìjì dúró, ẹ̀mí dáwọ́ ìjì dúró, ẹ̀mí àwọn wòlíì, dáwọ́ ìjì dúró, ipá tó borí ipá, dáwọ́ ìjì dúró, ìjì dúró, ìjì dákẹ́jẹ́, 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 ìjì dákẹ́jẹ́, ìjì dákẹ́jẹ́, ìjì dákẹ́jẹ́ láyé mi, dákẹ́jẹ́, ìjì dákẹ́jẹ́, ìjì gbèsè, ìjì àìríṣe, ìjì àìrí ìtẹ̀síwájú, ìjì àìnífọ̀kànbalẹ̀, dákẹ́jẹ́, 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 dákẹ́jẹ́.
Olúwa, gbogbo ibi tí ìjì ti ń gbá mi kiri, sọ́tùn sósì, síwá sẹ́yìn. Ọlọ́run, dá dúró, Ọlọ́run, dá dúró, Ọlọ́run, dáwọ́ ìjì náà dúró, dáwọ́ ìjì dúró. Gbogbo ibi tí ìjì ti ń gbá mi yẹ́yẹ́ mi sọ́tùn sósì, síwá sẹ́yìn. Ó yá, ìwọ tó dá ìjì dúró lọ́jọ́ wọn, dá dúró,
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀mí olùtùnú, dàpọ̀ mọ́ ayé mi. Àdúrà.
Orúkọ Jésù, Ọlọ́run alágbára, ẹ̀mí olùtùnú, ó yá, dàpọ̀ mọ́ ayé mi, dàpọ̀ mọ́ ayé mi, dàpọ̀ mọ́ ayé mi, ẹ̀mí
Orúkọ Jésù, ẹ̀mí olùtùnú, dàpọ̀ mọ́ ayé mi. Gbogbo ibi tí ayé tó olùtùnú ti jìnnà sí ayé mi, àṣẹ olùtùnú, dàpọ̀ mọ́ ayé mi, dàpọ̀ mọ́ ayé mi, dàpọ̀ mọ́ ayé mi, dàpọ̀ mọ́ ayé mi, ẹ̀mí olùtùnú, dàpọ̀ mọ́ ayé mi, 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 ràn ayé mi lọ́wọ́, ràn ayé mi lọ́wọ́, ràn ayé mi lọ́wọ́. Jésù Olúwa wa.
Àmín.
Mo sọ fún èèyàn kan, mo ní níbi tí ayé dé lónìí, níbi tí ayé dé lónìí, oríṣiríṣi àwọn nǹkan tí ò da làwọn èèyàn lọ ń tọwọ́ bọ̀, nítorí pé ẹ̀mí olùtùnú ti jìnnà sáyé wọn. Wọ́n fẹ́ fast track, wọ́n fẹ́ ṣe ní kíákíá, wọ́n fẹ́ kó máa jò balabala, nítorí wípé wọ́n gbàgbé pé ẹ̀mí kan wà tí olùtùnú ni. Ẹ jẹ́ ká gbàdúrà lẹ́ẹ̀kan. Ẹ̀mí olùtùnú, dàpọ̀ mọ́ ayé mi. Ẹ̀mí olùtùnú tí kì í jẹ́ kéèyàn ṣìṣe, tí kì í jẹ́ kéèyàn ṣìwàwù, ẹ̀mí olùtùnú tó máa mú Gẹ́stímánì wá sí ìrántí rẹ, ìrántí ènìyàn àti ìrora rẹ lókè Calvary, àdániwá, jẹ́ kó dàpọ̀ mọ́ ayé mi. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù,
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí olùtùnú, ó yá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, ẹ̀mí olùtùnú, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, lórúkọ Jésù, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá, ẹ̀mí Olùtùnú, wọnú ayé mi wá, wọnú ayé mi, wọnú ayé mi wá.
Wọnú ayé mi wá.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run, a gbé yín ga.
Gbé ọ ga.
A fọpẹ́ fún yín, a fìyìn fún yín fún ọ̀rọ̀ yín tí ẹ rán jáde lónìí, nítorí pé ẹ rí wa ní ipò ìpọ́njú wa.
Ẹ ṣé Olúwa. Ẹ ṣé o.
Ẹ̀rọ yín jáde sí wa láti inú ìwé Isaiah chapter 54 verse 11 to 15. Ọ̀rọ̀ ìlérí yín jáde nítorí pé ẹ rí wa ń pé a wà ní ipò ìpọ́njú.
Bẹ́ẹ̀ni, Olúwa.
Ẹ rí wa ní pé a wà ní ipò tá a ti ń fi ìjì gbá wa kiri. Ẹ rí wa ní pé a wà ní ipò tí kò sí olùtùnú. Gbogbo àwọn tó láwọn máa ṣe ìyá, àwọn máa ṣe bàbá, àwọn máa ṣe gbé, àwọn máa ṣàwọ, àwọn máa rìnrìn lọ́wọ́, òfo labábọ̀ níbẹ̀. Ah, lórúkọ Jésù, Olúwa, ẹ gbà ọpẹ́ wa.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa, ẹ la ayé wa kọjá.
Àmín.
Ìwọ àǹtí tó ń gbọ́ mi, gbogbo ibi tí ayé rẹ ti kún fún ipò ìpọ́njú, lórúkọ Jésù, àṣẹ ọwọ́ agbára Ọlọ́run ó mú ọ jáde.
Àmín Jésù.
Ah, bọ̀dá, ibi tẹ́ ti ń la ìpọ́njú kọjá, ọwọ́ agbára Ọlọ́run ó mú yín jáde.
Àmín Jésù.
Ah, gbogbo ibi tí a ti ń fi ìjì gbá yín kiri, àìní ọmọ ìjì ni, àìríṣẹ́ ìjì ni, àìrí promotion ìjì ni, gbèsè ìjì ni, àìsàn ìjì ni. Ah, ẹ imagine kéèyàn máa fi 50 50,000 ṣe test, kó máa fi rògùn every week, ìjì ni. Ah, lórúkọ Jésù, fọwọ́ agbára rẹ mú wa jáde.
Àmín Jésù.
Ó yá, fọwọ́ agbára rẹ mú wa jáde.
Àmín Jésù.
Gbogbo ìjì tó dojúkọ wá, ìjì ẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Mo ní ẹ̀yin ìjì, ó yẹ ẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Pẹ̀lú ọwọ́ agbára àti apá nínà, ìjì ẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ìjì gbèsè, ìjì àìsàn, ìjì àìríjẹ, ìjì àìrímu, ìjì àìríná, ìjì àìrílò, ìjì kíṣẹ́ ìránṣẹ́ má tẹ̀síwájú, ìjì kípè má fọhùn. Ah, ẹ̀yin ìjì yìí, lórúkọ Jésù, ẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ìjì tó ń jẹ́ kí ègún ṣọlá lórí ìpè, ẹ̀yin ìjì, ẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, gbogbo ibi tí ayé wa ti jìnnà sí olùtùnú, ẹ̀mí olùtùnú ó yá wọlé wá.
Àmín Jésù.
Ó yá wọlé wá.
Àmín.
Olùtùnú wọlé wá.
Àmín.
Ẹ̀mí mímọ́ wọlé wá.
Àmín.
Olùtùnú wọlé wá.
Àmín.
Adániwá, ẹ tù wá nínú.
Àmín Jésù.
Ẹ ràn wá lọ́wọ́.
Àmín.
Ah, nípàdé gbogbo káfògbò àtọ́lá forúkọ mímọ́ yín.
Àmín Jésù.
Ní gbígbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, ṣe wá lálábùkún fún ayé wa kó gba òmìnira, kárí ògo rẹ̀ gbà.
Àmín Jésù. Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín Ògo fẹ́ni tó fẹ́ wá, tó fẹ́ jẹ́ rẹ̀wẹ̀ wá, tí ó sì sọ wá di mímọ́ nú ibi ìyè ni.
lórúkọ Jésù.
Amen.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa àti àánú tarí gbà lórí ètò Oníhìnrere Síónì lónìí, gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè ti máa ń lò wá fún iṣẹ́ mímọ́ rẹ̀. Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, àwọn ni Reverend Apostle tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì tún jẹ́ ògbufọ̀, àwọn ni Reverend Apostle Daniel Ofẹ́mi. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lémi. Lẹ́yìn lọ́hùn lá ní Ṣẹ́gun Ọlátúnjí nọ́mbà wa wo bí gbogbo rẹ̀ ṣe rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wa lórí ètò Oníhìnrere Síónì, gẹ́gẹ́ bí Ọlọ́run ti máa ń mú lò wá. Lórúkọ Jésù, àánú Ọlọ́run àgbàgbọ́ yóò jùmọ̀ wá pẹ̀lú ayé wa.
Àmín Jésù.
Ẹ wá ṣe onígbọ̀wá lórí program yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá wa kan tẹ̀ ń ra data fún wa. Data ṣì ní owó ọ̀ṣìkà.
Bẹ́ẹ̀ni.
Data ṣì ní owó ọ̀ṣìkà. Ẹ̀yin tẹ̀ ń ra data fún wa, ẹ̀yin máa ra mọ́tò fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Kí n má parọ́, àwọn màmá kan wà, wọ́n ní àwọn like program yìí. In fact, lánàá ńgbà tá a ṣe lánàá, àwọn náà tún pè pé, ah, kí ló dé ẹ̀ ṣe program lánàá ni? Àní àti fi sẹ́ni nítorí pé a lọ fún iṣẹ́ ìrànṣẹ́ kan. Ìgbà mìíràn tí a bá ti ní oore ọ̀fẹ́ ní ọjọ́ Monday, àfi sí ọjọ́ Tuesday, ṣùgbọ́n láìpẹ́ a máa make sure wípé ọjọ́ Monday yẹn ó wà níbẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Ojú rere Ọlọ́run yóò sì máa wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Ètò ohun àwọn kérúbù ní gbogbo ọjọ́ Friday, gbogbo ọjọ́ Friday ní aago 3 ní Sweet 107.1 FM ní ìlú Abẹ́òkúta. A tún bẹ̀rẹ̀ ètò mìíràn, Ìwà Ẹ̀dá, ní Zent FM 90.9 ní gbogbo ọjọ́ Thursday ní aago 8 sí 9 alẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè tí ń gbà fún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà ayé wa. 08165537283 ní nọ́mbà tẹ́ ní àǹfààní láti pè wá sí nígbàkigbà tí wàá ló ń kọ́ tàbí òmíràn láti bá wa sí. 08165537283 ní nọ́mbà tẹ́ ní àǹfààní láti pè wá sí. A ó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá àgbò. Shalom shalom.
Sọ fún pé ọdún dídá rẹ̀ ti tó. Èdè rẹ̀ adarí ẹ̀ ṣe.